Bọ́dún bá bá ní láyé, ó yẹ ká dúpẹ́ o. La fi ń bọ́ lọ́jọ́ ìbí dúpẹ́, la fi ń bẹ́ẹ̀ yọ̀, àṣà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àìsùn gbàgbé ló mú Olúwa tó yà níkẹ́ lónìí bóun kí ọlọ́jọ́ ìbí kò kú sóhun táwọn lè ṣe ju káwọn bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba lọ. Kádíjà o, Olúṣọlá Ọmọlàwà, ìyá Ibrahim, ó kú oríire. Màmá Olúwafẹ́mi o, ìyá Àmírà, Olúwa dára sí mi, ẹ mà lẹ́, ẹ mà kú oríire o. Olórí Ọlábọ̀dé Olúwafẹ́mi Ìbíkúnlé o, ọmọ Alhaji Abdulaziz Lawal, ìwọ náà ni ọmọ Alhaja Safurat Adélìkẹ́ Lawal, ó máa kú oríire. Gbogbo wa la bẹ́ẹ̀ dúpẹ́ o, gbogbo wa là ń yọ̀, là ń bọ́ lọ́pẹ́ dúpẹ́. Mobọ́lájí Mùsùlùmí Lawal, Abíọ́dún Sẹ̀míyàt Adélakùn, Ọlálékan Abdulaziz Lawal, gbogbo wọn ń dúpẹ́, inú wọn dùn, wọ́n fò fáyọ̀. Àìsùn gbàgbé Olúwa tó yàn níkẹ́ ló ní akọ́lọ́jọ́ ìbí kákí ọtítí relé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Kádíjà o, Olúṣọlá o, kí á tara ṣàṣàdélé àwọn bàbá rẹ. Èmi rí bá mo rí bá àwọn bàbá tó bí ọlọ́mọ tó máa lọ. Ìyẹ̀rú òkì nìyí ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí ọmọ abísùjókọ, ìjà katakìtì lóró tọ̀fà. Ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fà ń jọ́ sí, ó ṣojú koro nínú oko, ìbáṣojú olóko ìbá làwọn ọmọ làárẹ̀ ọmọ sùúre, ìkan ò gbọ́dọ̀ jù kàn, bí kàn bá jù kàn nílé ọlọ́fà mọ́jọ, ogun ní dánilé bàbá tó bí ọlọ́mọ. Kádíjà o, Olúṣọlá o, àjọgbé ńlẹ̀ ṣèbílẹ̀ bàbá rẹ ni. Ìyẹ̀rú òkín, ìyẹ̀rú mórí mórí mo dáṣà là ń lọ́bẹ̀ lọ́wọ́, kò bá dákú rọra làmí o, máma jábẹ́ ó jìnnà lápá mi. Ìyẹ̀rú òkín ọ̀la ní bínú relé n ò jiyàn ànámọ́ olúwa rẹ̀ ọ̀dọ́fà ní ìyẹ̀rú òkín ọmọ ọlọ́fà mọ́jọ. Ó ti ṣọdún èyí, wàá ṣèmí ìsíláṣẹ Ọlọ́run Ọba. Tó o bá ń gbọ́ tó ń pọ̀, tó ń dùn, tó ń dún sí ẹ létí, Olúwa Tóyìn Àníkẹ́ ló ní ká kí yín kú ewu ọjọ́ ìbí. Ó ní ẹ̀ ń ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ó ní ikúndùkú kò ní kú léwe, ẹ̀ fọwọ́ páwọ̀, ẹ̀ fòrìgì jòbì. Ọdún tó ń bọ̀ á sàn yín sówó sọlá, àìkú baálẹ̀ ọ̀rọ̀ àmì ńlá ni kẹ́ ẹ bá wa ṣe. Olúṣọlá o, aya Ọlábọ̀dé Olúwafẹ́mi Ìbíkúnlé, ìyá yìí ni wọ́n dé dúró torí pé ọ̀rọ̀ ń bẹ ní abẹ́hùn tó wúwo dẹ́dẹ́ dẹ́dẹ́ ló wúwo bí irin. A kì í ṣe mọ̀ tó bá ń béèrè pé ta ló kọrin ewì sí yín létí. Prince Adéníyìrè, áńgẹ́lì ọ̀rọ̀ kan ṣoṣo láàrin gbogbo pèdèpèdè.